A fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa lọ́kùnrin tó jẹ́ pé 30 ni wọ́n àti ọjọ́ orí wọn ní ọdún 2026 yìí. Ní alákọ̀ọ́kọ́, a ní Ọdúnládé Adékọ́lá, 48 years ní Ọdúnládé Adékọ́lá. Ẹlẹ́ẹ̀kejì wa, a ní Fẹ́mi Adébáyọ̀, 48 years old náà ní Fẹ́mi Adébáyọ̀. Tí ẹlẹ́ẹ̀kẹta wa jẹ́ Múyìwá Adémọ́lá, 54 years old ní Múyìwá Adémọ́lá. Ní ẹlẹ́ẹ̀kẹrin, a ní Lateef Adédìméjì, 41 years old ní Lateef Adédìméjì. Ẹlẹ́ẹ̀karùn-ún, a ní Gabriel Afọláyan, 40 years old ní Gabriel Afọláyan tí a ní ní ẹlẹ́ẹ̀karùn-ún. Ẹlẹ́ẹ̀kẹfà wa ní Kúnlé Afọláyan, 51 years old ní Kúnlé Afọláyan. Ẹni tó tún kàn tí a fẹ́ ṣàfihàn fúnra ní Àrẹ̀mú Afọláyan, 45 years old ní Àrẹ̀mú Afọláyan. Ní ẹlẹ́ẹ̀kẹjọ wa, a ní Saheed Balogun, 58 years old ní Saheed Balogun. Ẹni tó tún kàn tí a fẹ́ ṣàfihàn fún wa ní Ibrahim Chatta, 55 years old ní Ibrahim Chatta. Ní ẹlẹ́kẹwàá, a ní Bọ́láńlé Nínálowó, 45 years old ní Bọ́láńlé Nínálowó. Ẹni tó kàn tí a fẹ́ ṣàfihàn fún wa ní Kelvin Ikeduba. Ẹ ṣáà mọ ọmọ Ìgbò tó ń ṣe fíìmù Yorùbá, 49 years old ní Kelvin Ikeduba. Ẹni tó tún kàn tí a fẹ́ ṣàfihàn fún wa ní Jídé Àwòbọ́nà, 40 years old ní Jídé Àwòbọ́nà. Lẹ́yìn náà ni a ní Ọláníyì Àfọ̀njá tí gbogbo wa tún mọ̀ sí Sanyẹ̀rì, 51 years old ní Sanyẹ̀rì. Ẹni tó kàn tí a fẹ́ ṣe àfihàn ẹ̀ fún wa ní àgbà òṣèré Kareem Adépọ̀jù tí gbogbo wa tún mọ̀ sí Bàbá Wándé, 80 years old ní Bàbá Wándé. Lẹ́yìn náà la ní Wálé Akórèdé tí gbogbo wa tún mọ̀ sí Òkúnnù, 58 years ní Òkúnnù. Lẹ́yìn náà la ní Tóbi Bákàrè, 34 years ní Tóbi Bákàrè. Ẹni tó tún kàn tí a mú wá fún wa ní Kúnlé Rẹ̀mí, 37 years ní Kúnlé Rẹ̀mí. Lẹ́yìn náà la ní Rótìmí Sàlámì, 45 years ní Rótìmí Sàlámì. Ẹni tó tún kàn tí a mú wá fún wa ní Ibrahim Yekini tí gbogbo wa tún mọ̀ sí Ìtẹ̀lẹ̀ àbí Kọ́lé Oṣó, 46 years ní Kọ́lé Oṣó. Lẹ́yìn náà la ní Sọjí Táíwò, àbí ó ṣe Ọmọ Bánkẹ́ ní ẹ̀yìn mọ̀ sí ní, 51 years old ní Sọjí Táíwò. Àgbà òṣèré tó kàn tí a fẹ́ ṣe àfihàn fún wa ní Yẹmí Ṣọ́ládé, 65 years old ní Yẹmí Ṣọ́ládé. Lẹ́yìn náà la ní Fúnṣọ́ Adéolú, 57 years old ní Fúnṣọ́ Adéolú. Ẹni tó tún kàn tí a mú wá fún wa ní Yomi Fash-Lanso, 57 years old ní Yomi Fash-Lanso. Lẹ́yìn náà ni a ní àgbà òṣèré Délé Òdúlé, 65 years old ní àgbà òṣèré Délé Òdúlé. Àgbà òṣèré tó tún kàn tí a mú wá fún wa ní Yínká Quadri, 66 years ní àgbà òṣèré Yínká Quadri. Lẹ́yìn náà la ní Taiwo Hassan Ogogo, 66 years ní Taiwo Hassan Ogogo. Ẹni tó tún kàn tí a mú wá fún wa ní Súnkànmí Ọmọbọ́láńlé, 44 years old ní Súnkànmí Ọmọbọ́láńlé. Lẹ́yìn ìgbà náà ni a ní Afeez Ọwọ́, 51 years old ní Afeez Ọwọ́. Ẹni tó tún kàn tí a fẹ́ ṣàfihàn fún wa ní àgbà òṣèré Jídé Kòsọ́kọ́, 72 years ní àgbà òṣèré Jídé Kòsọ́kọ́. Tí ẹni tó jẹ́ 30 wa tí a mú wá fún wa ní Ọláìyá Igwe, 68 years old ní wọ́n.